TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Àlá tún ti kó dé tán láàárọ̀ òní lóní kẹ̀ǹkẹ́ lókè àti lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀ o, ẹ kú ojúmọ́. Ọdẹ olùbí mẹbi piri lòlógójì, àìbọ̀kùn ẹ̀yẹ lórí ìtẹ́, àníṣe piri lòlógójì, ojúmọ́ kan yìí sì mọ́, àníṣe káàtàmọ́ gbáre tiẹ̀, ojúmọ́ kan ò kí ń mọ́ káàtàmọ́ gbáre tiẹ̀. Lónìí lónìí àwọn tó gbáre tiwa, nítorí pé ọjọ́ tuntun míì la tún já pàtí nú ọ̀rá lójúmọ́ tuntun tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ń bí tá a ti kàròyìn fún yín, tá a tún yànnà ná àwọn ìròyìn eléyìí tá a bá kà. Ẹ̀kú ojúmọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí lónìí lónìí sẹ́, àní ẹ̀ tó gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò báyìí náà ló kúkú ló sùn, ṣèbí ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Láàárọ̀ yìí, a ti kó ìròyìn yẹn wá fún yín nígbà tá a sì máa kà sí etí yín.
Tọ́ bá a ṣe wá káwọn ìròyìn ọ̀hún wá láàárọ̀ òní, kó tó di páwọn kàwọn kókó ìròyìn lẹ́ẹ̀kan sí, àwọn kan tó ń ṣì ń sọ wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń kọ́. Èmi rèé o, àlàáfíà òun ni mo wà, kò ní béwu dé, àníṣe pírí lòlógójì, àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Lójúmọ́ ní àwọn kókó ìròyìn ti wà wájú mi. Mo gbé bọ́dì àti tóòlù mi gun orí alùpùpù ọ̀kadà ròyìn tàárọ̀ tòní. Mo kíìkì ọ̀kadà alùpùpù ròyìn, mo yín tọ́tún ròyìn ìbòlódà ó di inú ròyìn kan tó ń wí pé àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ lásìkò kan eléyìí tí wọ́n tú àwọn èèyàn lẹ̀, ìyẹn àwọn tí wọ́n kó lábẹ́ àjálẹ̀ nínú ilé ìjọsìn lóńdó, wípé ó yẹ ẹ máa relé yín o, ẹ lọ darapọ̀ máwọn mọ̀lẹ́bí yín. Àwọn kan fárígá, wọ́n ní rọ́ṣẹ́ àwọn òrélé, àníṣe àwọn gbọ́dọ̀ kú pẹ̀lú pásítọ̀ àwọn ni, àwọn gbọ́dọ̀ máa wà pẹ̀lú pásítọ̀ àwọn ni. Ó ní ó kọ àwọn èèyàn. Ìròyìn ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lójúmọ́ ni.
Láàárọ̀ tòní bákan náà, ìròyìn tó ń wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní ló ń pẹ́ ní ìlú Oǹdó, ní ìlú Ọ̀wọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Oǹdó, gómìnà Akérédolú ti ṣe àtìlẹ́yìn fún Màtàwálè lórí ọ̀rọ̀ tó sọ wípé kí àwọn èèyàn máa gbé ìbọn, gbé ohun ìjà olóró láti fi gbara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Láàárọ̀ tòní, ẹ ó gbọ́ gbogbo ohun tí gómìnà Akérédolú sọ lórí wípé ó fọwọ́ sí wípé kí àwọn èèyàn náà máa gbé ìbọn láti jà fitafita fún ara wọn.
Sanni, lórí ìròyìn tó kà látòǹdó ọ̀hún ní gómìnà Akérédolú tó lọ bá òun náà tún ti pè mí, ó ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Kí ló wá wí o?
Ó ní wá ń bí ìròyìn rèé o.
Ó dáa.
Mo ní bàbá, iṣẹ́ tá a bá fi rán kọ̀kẹ́ pákọ mẹbí iṣẹ́ ìròyìn yẹn la fi rán a. Akérédolú wípé àní àwọn ọlọ́pàá àpínlẹ̀ òun ló lè tún yanjú ibi tọ́rọ̀ dé dúró báyìí o. Kí la Akérédolú rí tó tún fi sọ yìí? Ẹ gbọ́ lójúmọ́ òní o.
Ìròyìn tó tún wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní, òun ló tún ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ti pa àwọn èèyàn ní ìfọnáfọṣù lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọdún tó kọjá tí di ọdún tá a wà yìí. Àwọn sọ wípé èèyàn tó tó bíi 140 ni wọ́n ti fi ẹ̀mí wọn di. A tún gbọ́ wípé àwọn èèyàn kan tó tó bíi 400, ìyẹn ó tún lé díẹ̀, Ni a gbọ́ wípé wọ́n ti jí gbé láàrin oṣù bíi 8. Àárọ̀ tòní, ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn.
Omi ń kọni lómi inú bí wọ́n ní àwọn tí wọ́n ń ṣètọ́jú àwọn aláàárẹ̀ tó wà nílé ìwòsàn ti UCH Ìbàdàn, wọ́n ní dandan ni o, wọ́n gbọ́dọ̀ máa dá 1,000 náírà bí wọ́n bá fẹ́ lo náà ìjọba wọ́n bá fẹ́ lo náà. Irú kí leléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Lórílẹ̀‐èdè ìpínlẹ̀ náà.
Ó lágbára.
Láàárọ̀ tòní bákan náà, a tún gbọ́ wípé àwọn agbébọn ti pa èèyàn 10 ní ìpínlẹ̀ Zamfara àti Sokoto pẹ̀lú Ondo. A gbọ́ wípé àwọn agbébọn ti pa èèyàn tó tó bíi 10 ní ìpínlẹ̀ Zamfara tòun ti Sokoto àti ní Ondo. Àárọ̀ tòní, ẹ ó gbọ́ bí iná ṣe kún, bí ọ̀bẹ ṣe pa, gbogbo ẹ̀ la máa sọ fún yín láàárọ̀ tòní.
Yorùbá máa wípé ẹ bá nínú fùfù kọ́dà kan kọ́ mọ́ ṣiṣẹ́ mọ́ o, nítorí bó bá fogún ọdún pinlẹ̀ iṣẹ́ kan tó sì kéré jọ, ọjọ́ kan ṣoṣo ní ó wó palẹ̀. Ọkùnrin kan rèé, ó sọná sílé rẹ̀, kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ láàárọ̀ òní. Tọ́ ká máa sẹ́nu ró lápàbẹ̀ wọn ká tó máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ mọ́ gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ rí notification bell kan, ìyẹn aago kan lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, tẹ̀ ẹ́, á gbé àwọn option kan jáde. Ẹ máa rí kan lókè, all, all, ẹ tẹ̀ ẹ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn ètò wa, ẹ fẹ́ máa mọ̀ ọ́n tá a bá ń gbé jáde fún yín, kẹ́ ẹ lè máa jẹ ìgbáládùn ẹ̀ ní kò sí mi. Ẹ like ẹ, ẹ comment, ẹ sì pín fáwọn ẹlòmíín kán lè mọ̀ pé ẹ ń gbádùn kàn yìí.
Lórí ti Facebook wa náà bákan náà, ẹ má gbàgbé, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ gbìyànjú àti like rẹ̀, ẹ fòròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì káwọn náà lè máa gbádùn tẹ̀sí gbádùn lórí ìkànnì yìí.
Lọ́wọ́ kan náà, lójú òpó ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ìrọ̀rùn lọ́ba dé.
Ẹ má wàá gbàgbé wípé lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà wa gan, òun lè máa já sí o.
Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká lọ sókè lọ́hùn. Bá a bá ti dé, àwọnú ìròyìn ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀hún, Ojúmọ́ Àláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Television Station. Ẹ ti mọ̀ wípé abala ìròyìn tá ti máa ka ìròyìn yan fún yín lẹ́kùnrẹ́rẹ́, òun náà la tuntun wà báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni, orin kan sáré sọ sí lọ́kàn, ìwọ sì ló jẹ́ kórin ọ̀hún sọ sí lọ́kàn, ṣùgbọ́n yóò yí ọ tí bá ti kọrin ọ̀hún. Ó ní gbogbo ibi tí n bá ń lọ, mo lọ pẹ̀lú Ọlọ́run. Ẹ ó yà.
Ẹ pé ìwọ mọ̀ pa fújì.
Mélòó lára mi? Ọ̀dà kúkú ra ní iṣẹ́ fún mi, ẹni iṣẹ́ ló kù.
Ẹ kò sí wàhálà.
Ọyá, ká máa gbéra ńlẹ̀ náà ló láàárọ̀ òní. Àwọn ìròyìn pọ̀ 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 wájú wa. Wọ́n dúró, wọ́n létí ń bọ̀, wọ́n wí pé Bẹ̀m̀bẹ̀yẹkẹ dákun kà wá. Ibo ìròyìn fẹ́ gbé mi lọ láàárọ̀ òní? Òǹdó ẹ̀gbin ni o. Ẹ̀yin aróńdó kéètì kẹ́ ẹ wí pé ó sàn. Ìròyìn eléyìí ní wípé ọ̀rọ̀ ò fẹ́ sàn mọ́ o níbi ó dé dúró bíbí, pẹ̀lú bó ṣe jẹ́ wípé Bí eré orí ìtàgé ni gẹ́lẹ́ lásìkò tí iléeṣẹ́ ọlọ́pàá tó tú àwọn tí wọ́n kó kúrò nínú àjálẹ̀ tí wọ́n ti kọ́ kó lọ ságọ́ ọlọ́pàá lẹ̀ wípé yá, ẹ lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí kó wá yín. Làwọn tó bá fárígá, wọ́n nílé kọ́ ilé ní ẹ̀dá kan ìbò náà fẹ́ mọ̀ gbé. Ìròyìn yẹn ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé àwọn ọmọ kéékèèké, àwọn obìnrin mọ̀jẹ̀sín, wọ́n ní àwọn bíi 10 níye nínú wọn ni wọ́n fárígá. Wọ́n ní ọlọ́pàá, ẹ̀yìn kan sọ tiyín ni wípé ká padà lọ bá ìyá wa tàbí ọ̀hún òbí wa yẹn, ẹ̀wù ẹ ti tanra yín jẹ ni. Wọ́n ní àwọn ṣe tán láti kú sí ọrùn pásítọ̀ àwọn, àníṣe àwọn ṣe tán láti jókòó pa sí àgọ́ ọlọ́pàá àfi bí wọ́n bá tó fi pásítọ̀ àwọn sílẹ̀. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn kó tún wá gbà sọ̀sọ̀. Ìròyìn yẹn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n bá ń wò sùn níbi ọ̀rọ̀ dídúró wípé eléyìí gangan náà wípé ó gbẹnu tán o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti ṣàlàyé báwọn èèyàn tí ò dín ní 87, ìyẹn 77, ni wọ́n kó kúrò lábẹ́ àjálẹ̀ nínú ilé ìjọsìn kan tí ń gbókò ẹ̀ ní The World Bible Deliverance Church, eléyìí tí ń bẹ ní Ondo lágbègbè Valentino ní ìlú Ondo gangan nípínlẹ̀ Ondo. Wọ́n ṣàlàyé ẹ̀ síwájú báwọn èèyàn wọ̀nyẹn, ọ̀pọ̀ wọn ló ti wà lábẹ́ àjálẹ̀ ní nǹkan tó ti ju bí oṣù 6 sẹ́yìn tí wọ́n ti rì wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, pásítọ̀ àgbà nínú ìjọ náà ló pẹ̀ ń jẹ́ David Anífowóṣe àti igbákejì rẹ̀, ìyẹn Peter Josiah, tí wọ́n wí pé Ọlọ́run kọ sáwọn wípé káwọn ọmọ káwọn èèyàn pamọ́ sínú àjálẹ̀ wípé kán dúró de dídé Jésù lẹ́ẹ̀kejì. Ìròyìn yẹn ló ń jíni sílẹ̀ tí wípé ó ń sùn ní sútẹ́ o. Ó pọ̀ yẹ́yẹ́ nínú ìròyìn yẹn, má ṣe kọ́ síbẹ̀, mo kà á jáde láàárọ̀ ní àbí Sani Sodiq.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ sí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo.
Ìyẹn ni pé ìwọ náà ń tẹ̀lé mi lọ.
Ah, mo ń sáré tètè ni. Ó pé Akérédolú ó ti fi ti Màtàwálè lẹ́yìn látọ̀rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé kí àwọn èèyàn dìde fúyà máa dìde jà fúnra wọn. Akérédolú tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo ti ní wípé òun ti fi gbogbo ọwọ́ mú mẹ́wàá, òun ti ìka mẹ́wàá tí ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Zamfara, ìyẹn Màtàwálè lẹ́yìn látàrí ọ̀rọ̀ tó sọ wípé kí àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n máa jà fúnra wọn. Ẹni tí ń ṣe gómìnà ọ̀hún, ìyẹn gómìnà Rotimi Akérédolú, ti kọ́kọ́ nàka àléébù sí ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé níṣe ni àwọn tó jẹ́ wípé ISWAP ni wọ́n wà lẹ́yìn àbí wọ́n wà ní ìdí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe kú, àwọn èèyàn tó tó bí 40 ṣe kú ní ìlú Ọ̀wọ̀. Ó tẹ̀síwájú wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ni àwọn tó jẹ́ wípé àwọn ISWAP yìí ni wọ́n pa àwọn ènìyàn, wọn yóò ti jáde wípé àwọn ni wọ́n pa. Ó wá ní wípé fún ìdí èyí ńkọ́, òun fọwọ́ sí wípé kí àwọn tí ó jẹ́ àwọn ọmọ ìlú, tí ó jẹ́ àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ìpínlẹ̀, ní gbogbo ìpínlẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ohun ìjà olóró láti máa jà fún ara wọn. Ó ní pé ṣe máa wò ó, ó ní pé àgọ́ ọlọ́pàá, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti kùnà láti dáàbò bo àwọn ọmọ Nàìjíríà nílùú yìí. Ó tẹ̀síwájú wípé ní báyìí ńkọ́, àwọn tó jẹ́ agbébọn yìí tòun ti ajínigbé ajínipa, wọ́n ti sún àwọn ènìyàn kan ògiri débi pé àwọn ò wá ní nǹkan táwọn lè sọ mọ́ ju wípé káwọn ní pé káwọn èèyàn máa gbé ìbọn lọ ní ìlú ọ̀hún. Ní báyìí, Akérédolú ó wá ní pé fún ìdí èyí lòun fi pàṣẹ wípé kí àwọn ẹ̀rọ ìkálẹ̀, ìyẹn kámẹ́rà, kí ó wà ní gbogbo àwọn ilé ìjọsìn àti àwọn ibi tẹ́ pé àwọn èèyàn wà. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ fún tàárọ̀ tòní tó fi jẹ́ wípé a kò ní lè mẹ́nu bà ká gbogbo ẹ̀ tán fún yín láàárọ̀ tòní. Ìròyìn yẹn ló ń sọ wípé Akérédolú ti ṣe àtìlẹ́yìn fún Màtàwálè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídáàbòbò ara ẹni.
Hey, Sani Sodiq, bó ṣe lọ bá Akérédolú tó sì gbàròyìn lọ́dọ̀ ẹ̀, òun ló tún wí pé bọ̀dá bẹ́ńbẹ́ yẹ́kẹ̀ yìí lókàn wọ́n ní èmi re ọ̀yá ẹgbẹ́ kìíní wá.
Èmi ló kàn.
Ìròyìn tó gbé wá níwájú tọ̀dọ̀ tèmi ó ní wípé Akérédolú sọ̀rọ̀, ó ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni.
Ó dáa o.
Ó wípé ibi ọ̀rọ̀ dé dúró gẹ́gẹ́ bí gómìnà pínlẹ̀ Ondo, òun ti rí sàkún bí nǹkan lọ àti àkọlù tó wáyé láìpẹ́ yìí ní Ọ̀wọ̀ sílé ìjọsìn kan tí wọ́n pè ní St Francis Catholic Church. Ó wá ṣàlàyé kinní kan lásìkò tí ń bá lè ṣe àmóhùnmáwòrán kan sọ̀rọ̀. Ó wí pé lórí ibi tọ́rọ̀ dé dúró yìí o, Àwọn ètí ìpadà gbá àwọn ojúlówó àwọn tó ṣe àkọlù gangan mú sílé ìjọsìn náà. Orúkọ àmọ́ síbẹ̀, ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, káwọn máa rán yín létí wípé lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ gangan làwọn kan dédé yàbọ̀ ilé ìjọsìn St Francis Catholic Church, ìyẹn ilé ìjọsìn Àgùdà yẹn, eléyìí tí wọ́n ti ṣe púpà èèyàn tó ju bí 40 lọ. Wọ́n ní wọ́n ṣe àkọlù ọ̀tán, àwọn oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fọ́ntá, wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n bínú, wọn fapá jánu. Ó ló tó bẹ́ẹ̀, ó wá ní ohun tó yẹ kíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ṣe tí wọ́n ṣe ló fà á. Ó ní àwọn tí ń béèrè fún ọlọ́pàá ìpínlẹ̀, ọlọ́pàá ìpínlẹ̀ gangan sì làwọn rí gẹ́gẹ́ bí ọ̀nà láti yí ìmẹ́ ètò ààbò lágbódà náà. Ó ní ṣùgbọ́n pa bá sọ pé àdákẹ́, àwọn ò wá ní dákẹ́ o lórí eléyìí títí tá a fi gbà tá a fẹ́. Akérédolú ló fọ́n tá tó sì ń dúró lórí ẹsẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Lọ́wọ́ kan náà, ìròyìn ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú làwọn gómìnà kan lápá gúúsù àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan bíi ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ ti ẹkùn Niger Delta tá a mọ̀ sí PANDEF, ẹgbẹ́ ti Ohanaeze Ndigbo, tó tún fi máwọn ẹgbẹ́ lẹ́gbẹ́ míì tí wọ́n ti ń ké síjọba, tí wọ́n sì ń rawọ́ rasẹ̀ síjọba àpapọ̀ Nàìjíríà gbé fún alọ́lọ́pàá àpínlẹ̀. Akérédolú tẹ̀wájú nínú àlàyé ọ̀rọ̀, ó wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ń ṣe ni ẹ rí i pé àwọn ọlọ́pàá ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà ò tó mọ́, kódà iṣẹ́ yẹn ti ń wọ̀ wọ́n lọ́rùn jù. Ó ní tẹ́ bá fún wa lọ́lọ́pàá àpínlẹ̀, àwa fúnra wa gan lè bójútó ọlọ́pàá wa nípínlẹ̀ kó wa wa. Ìròyìn àpọ̀ tó fẹjú kẹ̀kẹ́ tí wípé àìlè sọ̀rọ̀ ó ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Akérédolú fọ̀n sóde, Platform Times gbé mo kà ó lóní bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ̀.
Ìròyìn tó wà láàárọ̀ tèmi, tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní, òun ló ní kí n máa pọ́ǹchì rẹ̀ jáde. Ó ń pé èèyàn tó tó 140 níye tó jẹ́ pé wọ́n jẹ́ ẹlẹ́sìn ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò dànù, nígbà tí àwọn tó tó bíi 104 níye ni a gbọ́ wípé wọ́n ti jí wọn gbé láàrin oṣù bíi 18. Ìròyìn yẹn tẹ̀síwájú wípé àwọn èèyàn tó jẹ́ wípé àlùfáà ni wọ́n, tí wọ́n jẹ́ 140 níye ni a gbọ́ wípé wọ́n ti pa wọ́n dànù ní ìfọ̀nàfọ̀ṣù láàrin ọdún tó kọjá, ìyẹn January 1st, ìyẹn oṣù kìíní tó kọjá tí di àkókò tí à ń wí yìí. Wọ́n ní wípé àwọn tó tún wá tó bíi 394 ni a gbọ́ wípé àwọn náà kọ́ wọ́n ti jẹ́ pé wọ́n ti jí wọn gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé nínú láàrin ọdún tó kọjá sí ọdún yìí, wọ́n ti jí àwọn ọ̀kan gbé. Ẹ wá wo bí wọ́n ṣe gé wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n pé àwọn tó jẹ́ àlùfáà tí mùsùlùmí ni wọ́n á gbọ́ wípé ó tún wọ́n tó bíi 53 ni wọ́n jẹ́ pé wọ́n ti pa wọ́n ní ìfọ̀nàfọ̀ṣù. Àti ó tún gbọ́ wípé àwọn nǹkan tó tó bí 165 náà ni a tún gbọ́ wípé tó jẹ́ pé ẹlẹ́sìn mùsùlùmí làwọn náà ní pé wọ́n ti pa àwọn náà ní ìpa tọ́yẹ́ ń pa àwọn èèyàn tí wọ́n sì tún jí wọn gbé. A gbọ́ wípé àwọn kan tó tún jẹ́ Kìrìsìtẹ́nì tó tó bíi 229 ní iye ni wọ́n jí àwọn náà gbé. Ìròyìn ọ̀hún tẹ̀ síwájú wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tó ń ṣe Catholic priest kan, ìyẹn olórí ìjọ Àgùdà kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n jí gbé ní ìlú Benue pẹ̀lú àwọn tí ó jẹ́ ọmọọṣẹ́ inú ìjọ náà, ìyẹn ní ìpínlẹ̀ Benue náà, bíi mẹ́ta ni wọ́n jí gbé tí wọ́n sì ti pa wọ́n. A gbọ́ wípé ní àárín oṣù kẹrin ọdún tó kọjá lọ́hùn-ún ni wọ́n lọ sí ilé ìjọsìn kan ní ìlú Àbújá tí àwọn tó jẹ́ agbébọn ni wọ́n wọbẹ̀, tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn èèyàn níbẹ̀, tí wọ́n sì pa èèyàn kan, tí wọ́n sì tún jí àwọn bíi mẹ́rin gbé lọ. Nínú ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé àwọn agbébọn ọ̀hún wọ́n tún lọ sí inú ìjọ kan tí a mọ̀ sí Rìdíìmù, tí wọ́n sì tún pa èèyàn tó tó bíi mẹ́jọ níbẹ̀. Àtúgbọ́ wípé àwọn agbébọn ọ̀hún wọ́n tẹ̀síwájú láti lọ pa àwọn tó tó bíi 50 níye ní tó jẹ́ mùsùlùmí ni wọ́n, tí wọ́n lọ síbi tí wọ́n ti ń ṣe mọ̀lúdìnàbí jẹ́jẹ́ ara tiwọn ní ìpínlẹ̀ Katsina. Àtúgbọ́ wípé àwọn agbébọn yìí ní oṣù karùn-ún, ìyẹn ní ọdún tó kọjá, wọ́n tún ṣe ìkọlù sí ibì kan ní Katsina, ìyẹn ní mọ́ṣáláṣí kan ní Katsina, tí wọ́n tún pa àwọn èèyàn tó tó bíi 40 ní iye, tí wọ́n sì jí wọn gbé lọ. A gbọ́ wípé ìròyìn tún tẹ̀síwájú wípé àwọn tí wọ́n tún jẹ́ agbébọn ọ̀hún wọ́n tẹ̀síwájú láti lọ yin ìbọn fún àwọn tó tó bíi 23 ní iye nínú mọ́ṣáláṣí kan, tí wọ́n sì tún jí àwọn nǹkan gbé bẹ́ẹ̀ tí wọ́n tó bíi 218 níbẹ̀. Ẹni tó wá jẹ́ ọ̀gá ọlọ́pàá Fún àwọn ìpínlẹ̀ ọ̀hún, àwọn náà sọ pé lóòótọ́ òun ni àwọn nǹkan ọ̀hún tún ṣẹlẹ̀. Wọ́n gbọ́ àti gbọ́ wípé ẹni tó jẹ́ police inspector kan ni wọ́n tún jí gbé ní mọ́ṣáláṣí kan ní Ògùn. Báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń nàka àléébù sí àwọn ajínigbé tòun ti àwọn Fúlàní darandaran. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tí a kò ní lè kà á tán. Tẹ́tẹ́ bá ní ká bẹ̀rẹ̀ sí ní máa kà á tán, yóò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àkókò lọ́wọ́ wa ni. Ìròyìn ọ̀hún sọ wípé àwọn tí ó jẹ́ àlùfáà ní ìjọ àti tí mọ́ṣáláṣí tí wọ́n tó bíi 140 níye ni wọ́n ti pa ní ìfọnáfọnṣu, tí wọ́n jẹ́ pé àwọn èèyàn tó tún wá tó bíi 400 níye òun ni wọ́n ti jí gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìròyìn eléyìí ó yani lẹ́nu dẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni kò ṣeé padé mọ́. Ilé ìwòsàn UCH Ìbàdàn, wọ́n gbé lànà tuntun lẹ̀ fáwọn tí ń gbàwòsàn lọ́dọ̀ wọn. Wọ́n wí pé 1,000 náírà lẹ́ẹ̀mọ́ san lójoojúmọ́ báyìí o. Ẹ dákun, owó kí? Wọ́n wí pé owó 1,000 náírà ọ̀hún ni wọ́n lè máa fi fún wọn níná, nítorí owó tí wọ́n ń san fún ọ̀rọ̀ owó náà jọba wọn ló ti gbẹ́nu òkè jù. Kọ̀mọ́ síbẹ̀ nìkan, wọ́n lówó táwọn fi ń ra dísù wọ́n ló tún ti pọ̀ jù. Wọ́n lágbára ọ̀fẹ́ ká mọ́ kó mọ́ sì di pé àwọn tí ń gbàwòsàn ó máa sùn nínú òkùnkùn, gbé nínú òkùnkùn, wà nínú òkùnkùn. Àfi dandan káwọn náà tètè mú agbára jáde nípa fífún wọn ní 1,000 náírà kí wọ́n lè múṣẹ́ ṣe lórí eléyìí fún iná. Eléyìí ní àtẹ̀jáde kan tí a rí eléyìí tí wọ́n gbé jáde tó níròyìn sì gbé látọwọ́ àwọn aláṣẹ UCH nìbàdàn. Wọ́n ṣàlàyé gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbé jáde tí wọ́n sì kọ̀wé buwọ́lù látọwọ́ ẹni tó jẹ́ alábòójútó fún ọgbà ìṣègùn ti UCH Ìbàdàn ọ̀hún, ìyẹn Wọlé Oyèyẹmí, lórúkọ ẹni tó jẹ́ alága àgbìmọ̀ adánilámọ̀ràn fún ọgbà ìṣègùn náà. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé 1,000 náírà ta ni wọ́n san yìí o, torí owó náà ni kí wọ́n lè mọ ríná lò. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn aláàárẹ̀ aláìsàn wọ́n máa wà ní òkùnkùn. Oníròyìn wa mí kalẹ̀, ó dorí kodò, ó ṣẹ́jú pòròpòrò, òun wípé ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè yìí? Ọ̀pọ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, wọ́n kọ́ ni mo sì ká jáde lójúmọ́ mi.
Fún tàárọ̀ tòní, ìròyìn tó tún wà lọ́wọ́ tèmi rèé. Òun ló ń pé ní ìpínlẹ̀ Zamfara tòun ti Sokoto àti ní ìlú wa ní Ondo ń bí, ó pa èèyàn tó tó bíi 10 tí wọ́n sì jí àwọn kan gbé. Ìròyìn ọ̀hún ló ń sọ wípé ní ìpínlẹ̀ Zamfara, àwọn agbébọn ya wọ ìlú ọ̀hún tí wọ́n pa àwọn èèyàn tó tó bíi márùn-ún, tí wọ́n sì tún jí ọmọbìnrin kan tí ò ju ọmọ ọdún 18 lọ, tí wọ́n sì ti jí gbé lọ. A gbọ́ wípé ìlú ọ̀hún là ń pè ní Bákéjì ní Kaura ní ìpínlẹ̀ Zamfara. Ní ọjọ́ Sunday òun náà àwọn agbébọn ṣàdé ya wọ ibẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ lóní pẹrẹwu. A gbọ́ wípé ìgbà tí ọ̀rọ̀ ọ̀hún máa ṣẹlẹ̀, wọ́n pa àwọn èèyàn tó tó bíi márùn-ún ní iye, tí wọ́n sì jí ọmọbìnrin ọ̀hún tí ò ju ọmọ ọdún 18 tí wọ́n sì jí gbé lọ. A gbọ́ wípé lẹ́yìn èyí, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa wọ ilé onílé, tí wọ́n sì wọ àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù níbi tí wọ́n kó àwọn nǹkan sí, tí wọ́n sì jí àwọn nǹkan abẹ̀mí lọ bíi màálù tòun ti àwọn nǹkan míì bíi ewúrẹ́ àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa gbọ́ wípé àwọn tí ìbọn bà tí wọ́n ṣèṣe láàrin àwọn èèyàn ní ìlú ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ní báyìí. Àti gbọ́ wípé ní ìlú Sokoto bákan náà, èèyàn mẹ́rin ni wọ́n ti gbé ẹ̀mí mì ní tiwọn. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n wọnú ìlú ọ̀hún tó sì pa àwọn èèyàn sórí oko wọn. A gbọ́ wípé àwọn mẹ́rin ọ̀hún ni wọ́n yìnbọn fún tó sì ti pa wọ́n sí orí oko wọn. A tún gbọ́ wípé ní ìpínlẹ̀ Ondo bákan náà, èèyàn kan tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún ilé epo kan ni àwọn agbébọn ọ̀hún ya wọbẹ̀ tí wọ́n sì so ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún mọ́ igi kan, tí wọ́n sì yìnbọn fún ní ọ̀nà tí ò tọ́, tí ìyẹn sì gbẹ̀mí mì. Lẹ́yìn èyí ńkọ́, wọ́n tún wá da epo yí ilé epo ọ̀hún ká tí wọ́n sì sọ iná síbẹ̀. Ìròyìn ọ̀hún ò dùn mọ́ nínú rárá. Èèyàn 10 ló ti sọ ẹ̀mí nù ní ìpínlẹ̀ Zamfara, Sokoto tòun ti Ondo.
Wọ́n ní ẹni bá ní inú fùfù kó dákun kó má ṣiṣẹ́ mọ́, nítorí bó bá ṣiṣẹ́ fọ́pọ̀ ọdún tó kó nǹkan jọ, ìṣẹ́jú àyá ni ó fọwọ́ ara rẹ̀ túká. Ìròyìn eléyìí ó fẹjú koko jáde ni tí wípé ọkùnrin kan mà rèé o, ó sọná sílé rẹ̀, ó jólé rẹ̀ kanlẹ̀ ní Kwara.
Ha, èsì ò, kí ló kẹ̀dẹ̀dẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló rí lọ́bẹ̀ àníṣe tó fi wà rọwọ́? Òun ìròyìn ẹ̀ wí. Ìròyìn ẹ̀ ṣàlàyé làbárí ààrẹ síwájú wípé ọkùnrin kan òun ló dédé sọná sílé ẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan eléyìí tí àjọ panápaná ní ìpínlẹ̀ Kwara tí wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn alàgbà Hasan Adékúnlé. Ó ṣàlàyé pé ọkùnrin ọ̀hún ní ilé rẹ̀ wà ní agbègbè Lekki Phase 1 tí ń bẹ ní Ẹyẹnkọrin nílùú Ìlọrin tí í ṣolú ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ọkùnrin ọ̀hún o, òun ló dédé bínú tán. Ilé rẹ̀ tó jẹ́ three bedroom flat, wọ́n ní bí yàrá mẹ́ta kan nínú ibẹ̀ gan ló kọ́kọ́ rí i dájú pé òun kọ́kọ́ da epo bẹntiró sí. Lẹ́yìn ìgbà náà ló di wípé ó sọnà sí tèmi tí ń tòótọ́, ló bá di pé ilé bẹ̀rẹ̀ sí jó. Wọ́n bí léèrè pé ọ̀dà kan ẹ wá ń bí arákùnrin, kí ló dé gan-an tẹ́ ẹ fi sọná sílé yín tẹ́ ẹ bínú tán? Ó ní ha, òun ò lè ṣe kó mọ́ bínú tán nítorí sẹ́gìrì làgìrì ọ̀làgìrì kàkàkà. Ó wí pé ìyàwó ló múnú bí òun. Kí ni ìyàwó múnú bí sí? Ló bá wò pé ilé ló kù tó yẹ kó òun jó. Oníròyìn mí kanlẹ̀, ó ń wò sùn, ó ní àdándoríkodò, ó ń wò sí ẹyẹ. Ìròyìn ẹ̀ pọ̀, Platform Times gbé láàárọ̀ òní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó sì wò ròyìn yẹn títí, ó mí kanlẹ̀. Yóò máa ju wa ṣe o, àní ṣìṣe. Ìròyìn yẹn ń wí ọlágbára pọ̀. Ọ̀dà, jẹ́ ká sáré lọ sókè lọ, àbúrò yìí tó sì kù ní.
Kò tiẹ̀ sí ìròyìn kankan lọ́rùn.
Bọ́ bá tiẹ̀ kù, ó lè má ka fún rẹ̀ tá a bá parí ètò. Àbí kí ló rò?
Ìròyìn kankan ò tiẹ̀ kù mọ́. Lẹ́yìn ká máa ká lọ sókè lọ.
Ká lọ òkè lọ́hùn-ún tá a bá dé.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù.
Tọ́ ẹ mọ̀ káàbọ̀ padà o látòkè lọ́hùn-ún. Ẹ má má gbàgbé pé lójú òpó YouTube wa, bẹ́ẹ̀ ṣe ń wò ó tó ń gbádùn ọmọ yín gan gidi lójú méjèèjì yẹn, kẹ́ ẹ máa subscribe. Tẹ́yìn ò bá tí ì subscribe, ẹ subscribe sí bẹ̀m̀bẹ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó ti YouTube yín. Ẹ bá ti wá subscribe sí, ẹ rí aago kan, notification bell ni. Notification bell yẹn, ẹ tẹ̀ lọ́wọ́ òkè, all tán. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, gbogbo ètò tá à ń ṣe ní Bàbá Gbàgede Ìmọ̀, ẹ láǹfààní àti máa rí lóòrèkóòrè. Ẹ like, ẹ comment, ẹ tún share lórí èrò yín lórí àwọn ìròyìn tá à ń kà fún yín tí ń gbádùn ọmọ yín lóòrèkóòrè.
Kẹ má gbàgbé, ẹ tún má gbàgbé wípé lórí ti Facebook wa náà, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ like òun náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ share rẹ̀ fáwọn ẹlòmíì láti ní àǹfààní láti máa jẹ ìgbádùn ohun tẹ́yìn tí ń jẹ ìgbádùn lórí ìkànnì yìí.
Lójú òpó ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Lórí ti ẹ̀rọ ojú àwòrán yín bíbá yìí, ẹ rí nọ́mbà kan tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ́lẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà àgbọ̀lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé kọ́ wípé ìpolówó ọjà òun báyìí ṣóun ní àgúnmọ̀wò.
Tọ́ ká máa gbéra ńlẹ̀ náà nù lábala kejì tá a bọ́ sí yìí. A fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Ẹ jẹ́ àkọ́kọ́ mú báyìí láti ìpínlẹ̀ Ondo lọ́dọ̀ arákùnrin Olúwarótìmí Akérédolú tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ondo. Àwọn kan yìn láwo wọn wípé a gudugudu méje ni o, àníṣe yàyà mẹ́fà ẹ̀yìn. Ṣùgbọ́n bá a bá wulẹ̀ ta wẹnu ọkọ́, ta wo bí ipò kan ṣe ń lọ tòótọ́, á rí i pé ó ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ kí èèyàn ó gbé, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, nítorí àwọn àkọlù àbádì eléyìí tó ń wáyé tí sì ń ṣekú pani lóòrèkóòrè, ó tó kọni lóminú. Akérédolú ó sọ̀rọ̀ kan nínú ìròyìn kan tó kà wípé bóyá káwọn èèyàn kúkú máa gbébọn o, bóyá ká máa Ó ṣe àtìlẹ́yìn nínú ọ̀rọ̀ kan tí ṣé Màtáwálé kọ́ni tó sọ wípé ìgbà tẹ́tù ààbò bá ti mẹ́ẹ̀, kó ní kálukú ó bẹ̀rẹ̀ sí dáàbòbò rẹ̀ ló kù. Ṣé àwọn gómìnà yìí, pàápàá Akérédolú tó sọ pé káwọn èèyàn máa dáàbò bora wọn pẹ̀lú táwọn náà bá ní, sójà yóò pa rárá nìdáhùn, nítorí wípé kò sí bí èèyàn ṣe lè wò sùn bí nǹkan yẹn ṣe ń lọ, yóò mọ̀ wípé ó tó kéèyàn náà kó máa dúró kàkàràkà, kó má ṣe gbọ́rẹ̀, nítorí wípé lásìkò yìí, ẹ wò ó, ó ti ń kọni lóminú. Nǹkan ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí. Mò ń rìnrìn àjò ni. Nínú ìrìn àjò, lójijì lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ni ilẹ̀ tí ń sú rẹ́súrẹ́sú, ilẹ̀ tí ń sú tán, ó kù díẹ̀ ká wọnú ìlú Ilé-Ifẹ̀. Tèmi ń tiẹ̀ ń tòótọ́, èmi mo a ti máa ń wò ó nínú fídíò, a sì ti máa ń gbọ́, a sì ti máa ń kà á níròyìn tí mo máa ń kà á, ṣùgbọ́n mo fojú mi rí njọ́ tí mò ń sọ yìí. Fúlàní gbébọn dání, ó gbé ìbọn dání láàrin títì, láàrin ojú ọ̀nà, ń da màálù lápá ẹ̀gbẹ́ kan. Àwọn méjì ni wọ́n, ìkan gbébọn, ìkan ò gbébọn. Mo ti lọ fó nínú ọkọ̀ tí mo wà. Tèmi tí tòótọ́, ṣé gbogbo irú ilé yẹ kó máa wá wáyé lórí ilẹ̀ bàbá wa bí? Ṣó yẹ kó máa wáyé lórí ilẹ̀ bàbá wa? Ara tó sì bí tí Akérédolú tún sọ nínú nǹkan tèmi náà kà nìyẹn, tó wípé bóyá káwọ́kú sọ pé ọlọ́pàá ìpínlẹ̀ látúnṣe bẹ́ẹ̀ tààtún gbé kalẹ̀ o, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa bójú tó nǹkan ẹ̀. Ó ní kò sí tó burú bẹ́ẹ̀, nítorí pé àwọn ọlọ́pàá tá a tẹ̀ nílẹ̀ gan, ipa ti pin wọ́n, nítorí wọ́n ti gbìyànjú tiwọn. Ó ní ṣùgbọ́n ó dàbí tí ẹ̀kọ́ òṣojú mímu. Ṣé gómìnà ìparọ́
ni? A ka ìròyìn kan lánàá ṣé pé mo fi mọ̀ pé ó dà pé kíní ti bọ́. Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ní àná, ìròyìn tá a kà yẹn tí ẹni tó ń jẹ́ ọ̀gá yányán fún àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi sọ wípé kí àwọn tó jẹ́ ológun kọ̀ ọ́, yàtọ̀ sí wípé wọ́n ń gbé ìbọn, wọ́n fi ń kojú àwọn agbésùmọ̀mí, kí wọ́n máa fi àdúrà tòun ta àwọn nǹkan míì tẹ́lẹ̀. Ṣé wípé òwe lówe lówe lọ̀rọ̀ yẹn tí wọ́n ń pa fún wa.
Ìyẹn ni kò tí wọ́n rẹ́ lẹ́nu.
Tó bá tó sọ bẹ́ẹ̀ fún àwọn tó jẹ́ ológun, àwa táwa jẹ́ èèyàn ńkọ́? Àwa tá jẹ́ pé àti ẹ̀mọ̀ kankan nípa ogun àbí láti pa bíbá àwọn agbésùmọ̀mí jà, èyí tó túmọ̀ wípé àwọn náà fúnra wa ní láti ró ara wa lágbára nìyẹn. A gbọ́dọ̀ jókòó síbi kan, àwọn náà láti dé fúyà wípé ọjọ́ kan àbí ọjọ́ kọjọ́ táwọn àwọn àtìláwí yìí bá dé, a ní nǹkan tá a lè fi kojú wọn. Ní báyìí, èmi fẹ́ lè sọ wípé kò ń ṣe ẹ̀ṣẹ̀ mọ́ tí èèyàn bá ready nínú yàrá ẹ̀, táwọn bí bá dé tẹ́ pé ìbọn lọ gbé wá ni, bójú oògùn lóní tó sá tí wọ́n yí para tọ́nà bẹ̀, tó bá gbẹ̀mí ẹ̀ sí tí wọ́n kú, ẹ sọ́ọ̀rọ̀ ló máa ṣe fáwọn ẹbí ẹ̀. Wọ́n fúnra ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, èèyàn gbọ́dọ̀ sùn mọ́ wọn ni. Gómìnà Akérédolú náà sọ rè pé òun fọwọ́ sí, òun fẹsẹ̀ sí, òun fi gbé ara sí wípé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa dìde fúyà jà fún ara wọn, kọjá fún àwọn láti ní pé àwọn agbésùmọ̀mí yìí, wọn ò pa wọ́n ní ìpakúpa mọ́. Tó bá lọ sí ìpínlẹ̀ Zamfara tá à ń sọ yìí, gómìnà bẹ̀ tìlú yẹn ó ti ní pé òun ti ṣetán láti fún àwọn èèyàn ní ìwé ẹ̀rí tó máa gbà fún wọn láti gbé ìbọn dání. Yàtọ̀ sí ìyẹn o, ó tún wá gbé ikọ̀ kan kalẹ̀ tó ń pè ní community kìíní kan guards. Ó gbé ikọ̀ yẹn ló máa tún máa ṣe ààbò fún ìlú. Yàtọ̀ sí pé ìwọ fún ara tó jẹ́ bí àwọn ló jẹ́, ìwọ ló jẹ́ olórí ilé àbí kankan, ìwọ náà dáfà láti gbé ìbọn fún ara ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ni gómìnà ibẹ̀ yẹn ṣe sílẹ̀. So èyí máa fún àwọn tó wà bẹ́ẹ̀, àwọn tó yẹ pé àwọn tó jẹ́ agbébọn yẹn, wọn ò ní lè máa sọ pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ kúrò lọ síbẹ̀ mọ́. Ṣé mo yẹ pé wọ́n ti da ìbẹ̀rù bojo sí wọn láyà nìyẹn, ẹ̀rù máa bà wọ́n gbà ibi tá a dẹ́ ń lọ, àwọn kan tá máa bá bọ̀ bẹ́ẹ̀ o. So èyí ló fà á jẹ́ pé ó pọn dandan kí àwọn tó jẹ́ gómìnà wa nílẹ̀ Yorùbá náà, káwọn náà bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì. Èmi ò ní pé CCTV camera tí ẹni tó ń ṣe Akérédolú, ìyẹn gómìnà Akérédolú, tó gbé sílẹ̀ pé káwọn èèyàn máa fi sí gbogbo àwọn ilé ìtajà káàkiri ò dáa, àmọ́ kó a tún máa wò ó pé kò kí ń ṣe gbogbo àwọn ilé iṣẹ́ náà ni wọ́n lè ní agbára ẹ̀ láti máa gbé kalẹ̀. Àmọ́ tó bá tẹ̀ fi CCTV camera síbẹ̀ ńkọ́, tó yẹ pé àdéhùn náà dé apàdà lójú wọn, wọ́n pa àṣà lọ́kọ́. Àmọ́ ká kojú wọn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ń gbé bọ̀, láti rí i pé àwọn pípì wọn ò ní àǹfààní láti mú wa balẹ̀ àbí láti pẹ̀lú ọkàn wa, òun ló ṣe pàtàkì jù.
Tọ́ èyí lágbára. Gbogbo bí ipò nǹkan ṣe ń lọ, àwọn kan sọ pé ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀ wá sì ń wò sùn, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ìjọba gan ní ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣe tán láti gbèjà ọmọ ìlú. Ààrẹ nírú t'Akérédolú tí ń kégbe tantan tó sì fi ń dọ̀tá àwọn kan nínú kò ṣèjọba, ṣùgbọ́n ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtà òjókòó.
Ìpínlẹ̀ Ondo náà la ṣe wà, nílùú Ondo gangan. Ìròyìn kan tó jẹ jáde, tẹ́ ẹ̀ bá gbàgbé, tá a kà fún yín lánàá lórí Ojúmọ́ Aláyọ̀, fún àǹfààní àwọn tí ò bá ti wò, wọ́n tún lè lọ wò ó, tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn kan tó jẹ́ ọmọdé, obìnrin ní, ọkùnrin ní, àwọn ọmọdé, àwọn obìnrin, tí gbogbo wọn jẹ́ 77 nínú ilé ìjọsìn kan tí ń bẹ lóńdó, tí wọ́n ń pe orúkọ àpèjẹ rẹ̀ ní Ondo Church. Wọ́n ní wọ́n kó àwọn ọmọ, àwọn èèyàn sínú àjàlẹ̀. Wọ́n kó wọn sínú àjàlẹ̀ nínú ilé ìjọsìn fún tó ju bí oṣù 6 lọ ni wọ́n ti ń re wọ́n bọ̀, kó wọn jọ síbẹ̀. Nígbà tó yá tí iléeṣẹ́ ọlọ́pàá wá tú bẹ́ẹ̀ ẹ́, wọ́n ní wọ́n ṣàkíyèsí wípé nínú ọ́fíìsì tó jẹ́ ti pásítọ̀, wọ́n bá oríṣiríṣi ọtí tí bàbá ń dà sọ́gọ̀. Wọ́n ní kò mọ síbẹ̀, wọ́n ní kọ́ńdọ́ọ̀mù, rọ́bà ìdáàbòbò tó máa ń fẹ́ bá ní lájọṣepọ̀, wọ́n ní gbogbo ẹ̀ ní wọ́n bá ń bẹ̀ nílé Ọlọ́run. Ẹ dákun, kí làwọn nǹkan yẹn ń ṣe ń bẹ̀? Ṣé wọ́n fẹ́ sí ara wọn rìn wá ní àmọ́dọ́fẹ́ wá sí ọ́fíìsì pásítọ̀? Pásítọ̀ ló lè dáhùn yẹn, àwa kọ́. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wà ń bẹ̀ lélẹ́yìí, lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn ọmọ wọ̀nyẹn, tó kó àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n jẹ́ 77 lọ sí àgọ́ ọlọ́pàá tó ń ti àwọn pásítọ̀ náà, nígbẹ̀yìn gbẹ́yìn tí wọ́n wá bẹ̀rẹ̀ sí tú àwọn ọmọ wọ̀nyẹn sílẹ̀ pé ó yá o, gbogbo yín o, ó yẹ lọ darapọ̀ máwọn mọ̀lẹ́bí yín o. Kẹ́ wá wo eré orí ìtàgé gẹ́lẹ́. Àwọn ọmọ bá farata, wọ́n faraya, wọ́n sọ pé láyé kò jọ. Wọ́n ní ìfẹ́ tágbàdo ní ságbẹ̀ wọ́n lòun ló jẹ́ kó fọmọ bíbí inú rẹ̀ ṣètàn àfọlókò. Wọ́n láwọn ṣe tán láti dúró pati pásítọ̀ àwọn. Wọ́n ní àfi bá fi pásítọ̀ àwọn sílẹ̀, nítorí ẹ̀kọ́ látọ̀dọ̀ òbí yàtọ̀ sẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní ti pásítọ̀ sì làwọn fẹ́ jókòó tì. Ó dáa bẹ́ẹ̀, ó dáa kéèyàn ó súnmọ́ lọ́hùn. Ṣùgbọ́n ohun tó wá ń kọ àwọn èèyàn kan lóminú ni pé ṣé ń ṣe pé nǹkan ti ba àwọn ọmọ ìṣá? Ṣé ń ṣe pé àwọn ìgbésẹ̀ kan àwọn pásítọ̀ yìí, pé ṣe ń ṣe pé wọ́n ti gbé tó jẹ́ pé ó sì ń jà rìnrìn lára àwọn ọmọ kan? Wọ́n níbi 10 ni wọ́n ní wọn ò dín ní 10 tí wọ́n kọ̀ pèsè. Wọ́n tiẹ̀ lọ́mọ kan, wọ́n ní gbòdélé, wọ́n ní ọ̀tí ẹ̀jẹ̀ mọ́. Bẹ́ẹ̀ yẹn bá kàròyìn yẹn délẹ̀ délẹ̀, èèyàn ó rí oríṣiríṣi nǹkan, yóò sì máa kọ̀yàn lóminú. Èmi fúnra mi kàròyìn tán, mo dorí kodò, mo wá sọra mi di wọ́n ní àdán dorí kodò, ó wù sí ẹyẹ, ó ń lọ̀rọ̀
Ṣùgbọ́n pé nínú ìròyìn yẹn ní àná ìgbà tí mo ti ẹ̀ka kan tó sọ wípé ẹnìkan tó jẹ́ pé 400 level ló wà, ó tún pé ó ní level kan, ìyẹn ọdún kan péré láti ṣetán kúrò ní yunifásitì. Wọ́n ní wípé ó drop out kúrò school, ni pé ó kúrò ní school pé òun ò ṣe mọ́ o, òun ò kàwé mọ́ o, ó wá lọ dúró sí abẹ́ àjàlẹ̀ yẹn, ó ń dúró de ọ̀rọ̀ Olúwa.
Dídé egbòndó de dídé Jésù lẹ́ẹ̀kejì.
Gbogbo eléyìí, ṣé ẹni tó tún lọ sí ilé ìwé, tó lọ ka ìwé, ó ti lò 4 years ní ilé ìwé, ṣé ká tó sọ wípé òun náà, ṣé òun náà, because ọ̀rọ̀ yìí ṣì ń jà mí lẹ́nu. Kódà àwọn tó ò tí lọ sí ilé ìwé mi tó yẹ pé bí àwọn secondary school ni wọ́n gan, wọn ò gbọdọ̀ gbé àwọn nǹkan báyìí wá síwájú wọn kọ́ gbà. Àbí ká sọ wípé pásítọ̀ yẹn kò ṣe lásán ni, tó yẹ pé èmi ò wo kéèyàn tó lè kó èèyàn 77 sínú àjálẹ̀, ó jẹ́ pé àtẹnudẹ́ tó jẹ́ yunifásitì ẹgbẹ́ tó ti fẹ́ di graduate tán, òun náà tún wà lábẹ́ àjálẹ̀. Tó yẹ pé nǹkan míì tí pásítọ̀ ti da ọgbọ́n kan mọ́gbọ́n kan, nǹkan kan di kan bọ̀.
Màá Sani Sodiq, jẹ́ sáré wọnú ìwé mímọ́ kan tó sọ wípé àwọn ènìyàn yìí wọ́n ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀ lórí ohun gbogbo láyé. Àkíyèsí tèmi ṣe gẹ́gẹ́ bí àfiṣe mọ̀rònú ẹ̀dá lápá kan, ó ní wípé ohunkóhun tí èèyàn bá ti nímọ̀ lé lórí, téèyàn fúnra lára ẹ̀ dẹ̀dẹ̀ tí ò dẹ̀ dí kọ́nú láti wá mọ̀ lórí ẹ̀, inú òkùnkùn ni ó máa wà. Tó bá sì ti wà nínú òkùnkùn, kì yóò lè mọ kí ni lọ. Gbogbo tó wà nínú ìwé mímọ́ ló ní àwọn ìlànà àtọ̀ tó sì jẹ́ pé ó jẹ́ àwọn ọ̀nà tó yẹ kéèyàn ó gbà láti fi kẹ́kọ̀ọ́. Lánàá mo sọ kinní kan wípé nínú ìwé mímọ́ gan, ńgbà tí wọ́n béèrè, àwọn ọmọlẹ́yìn Jésù béèrè lọ́wọ́ Jésù fúnra lára ẹ̀ ńgbà wá sáyé ńgbà náà wípé ìgbà wo ní wíwà níyàn ọmọ ènìyàn yóò jẹ́? Ó dáhùn padà, ó wípé òun gan kò mọ àsìkò tàbí ìgbà tàbí ọjọ́ tí yóò jẹ́, ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí lẹ́ẹ̀fì mọ̀.
Nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó, àjọra ẹni lójú, onírera, asọ̀rọ̀ òdì, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìdúróṣinṣin. Ẹsẹ̀ Bíbélì ọ̀pọ̀, ẹ má pè mí pásítọ̀, bẹ́ẹ̀ bá sì pé bẹ́ẹ̀ ń faramọ́ fẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan tá a mọ̀ ni gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ ara àmì wípé òpin ètò àwọn nǹkan la wà yìí. Bíbélì sì tún sọ wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò ṣe kí ni yóò wọ ìjọba ọ̀run. Kókó bẹ̀ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn tí ń ṣèwádìí tàwọn, pé bí ìwádìí bá já sí ni yóò sọ ìgbésẹ̀ tó bá tún kàn. Ẹ̀yin ẹ jẹ́ á fi iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ ká máa wo ibi tó bọ̀rọ̀ bọ̀ lóńdó lórí ọ̀rọ̀ Ondo Church tí wọ́n ti kó àwọn èèyàn sínú àjàlẹ̀, tí wọ́n sì ń bá àwọn kọ́ńdọ̀mù, àwọn ọtí ẹlẹ́rìndòdò tí pásítọ̀ tó ń dà sọ́gọ̀ nínú ọ́fíìsì. Èyí pọ̀ o.
Ọ̀rọ̀ tí kọ́ńdọ̀mù ló tiẹ̀ wá yẹn ló tiẹ̀ wá kọ́ ló ń kọ́ ìlú mi nínú báyìí.
Ó lágbára.
Kí ni pásítọ̀ tó ń fi kọ́ńdọ̀mù, ṣé wọ́n fi ń bá àwọn ẹ̀mí òkùnkùn jà ní àbí wọ́n fi ń wọ̀ ìyá ìjà pẹ̀lú ọ̀rọ̀ yẹn ò yé mi báyìí. Well,
Ó ti yí àwọn tí tiẹ̀ ń wò wá.
Bẹ́ẹ̀ ló ti yé, ó ti yé gbogbo àwọn tó wà ní àwọn tó jẹ́ ara ilé wa. Lórí ọ̀rọ̀ èyí tí a ti mẹ́nubà ti ìlú Ọ̀wọ̀, ohun èyí ló máa fà jẹ́ pé a máa fi máa gba ẹ̀yin tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run níyànjú wípé gbogbo ohun tí ẹ bá ti ń ṣe pátápátá, ẹ máa rí pé ẹ̀ ń ṣe pẹ̀lú ìlànà ètò gbé iṣẹ́ ìránṣẹ́ kalẹ̀. Gbogbo alamọ̀ fún àwọn ìlànà kan wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó gbogbo wọn gbogbo yín ṣe, tó yẹ pé oríṣiríṣi àwọn denominational ló wà fún gbogbo àwọn tó jẹ́ àlùfáà ní ilé ìjọsìn. Fún àdèmá fẹ́ kí ẹ máa tẹ̀lé àwọn nǹkan báyìí, torí ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ àlùfáà tí ìjọ tó ń pè ní Ondo Church yẹn nísìnyí. Ẹ̀yin pé ìtìjú ló jẹ́ fún àwọn tí ó bá ń jẹ́ bí ẹ̀ka àwọn ìjọ náà, tàbí àwọn tó jẹ́ pé wọ́n ń lọ sí ìjọ náà, àbáwọn tó jẹ́ pé bí wọ́n ti rí ìgbàlà kan ní ìjọ náà tẹ́lẹ̀. Ṣe pé ohun kan báyìí ìtìjú ló jẹ́ tó dàgbọ́n ẹlòmíì tó jẹ́ bí wòlíì tó jẹ́ pé ó mọ àlùfáà náà rí, ara ẹ̀ máa kó tì kọ́ láti sọ pé òun àti ẹ̀ ọ̀rẹ́ ni àwọn, tó jẹ́ pé ẹlòmíì lè máa mọ ohun tí wọ́n ti ṣe. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ jẹ́ àlùfáà pátápátá, ẹ jẹ́ kí a máa tọ àwọn ìlànà èyí tí ó yẹ kí a máa tọ̀. Ire ló pé o, ìkà ò pé.
Tọ ìyẹn gbọ́ tìta ojókòó. Kíní kan wà tí mo kàn fẹ́ ká mẹ́nu bà lóní ṣógán. Kí ni nǹkan náà? Ó ní pé ọkùnrin kan tó sọná sílé nítorí pé ìyàwó ẹ̀ mú bínú, èyí tó kọ̀yàn lóminú. Ìlọrin ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Eléyìí lágbára pọ̀. Ó dẹ̀ da epo bẹntiró sínú àwọn yàrá, ó sì sọná sí i, ó sì jólé náà kanlẹ̀ nítorí pé ìyàwó bínú.
ilé, Mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan. Ṣé ọkùnrin yẹn, ṣé òun ló ní ilé ni? Ṣé lọ rẹ́ǹtì rẹ̀ ni àbí òun fúnra ló kọ́lé?
Nínú ìròyìn, òun fúnra ẹ̀ ló nílé.
Òun fúnra ẹ̀ ló ní ilé.
Ó ní mo ṣe ṣàpèjúwe àwọn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwọn ọ̀rọ̀ Yorùbá kan tó sọ wípé ẹni tó bá nínú fùfù tó máa ń bínú, kó má wulẹ̀ ṣiṣẹ́ mọ́, nítorí pé tó bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ìjọ kan ó jọ kan tó bá kéré jọ tán, yóò fọwọ́ ara ẹ̀ tó dàrú ni. Eléyìí kọ́ni lóminú. Ìyẹn sọ pé jẹ́jẹ́ jẹ́jẹ́ o, ká máa ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, nítorí alágẹmọ tó ra ń yọ́lẹ̀ tẹ̀ gan, ikú ń pa ábìlì ń tà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹun rẹ̀ mọ́lẹ̀. Ipò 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 tèmi tí ń tòótọ́.
Àmọ́ mo rò bí á tíyàn bá ní inú fùfù, ó yẹ kó tó yẹn. Tíyàn bá tẹ̀jọ́ nínú fùfù lóòótọ́, àpọ̀lọpọ̀ àwọn nínú fùfù tí mo mọ̀ jẹ́ pé wá ti tó máa ń bínú, tí àwọn máa ń múnú bí wọn, kódà gan wọ́n kọ́ wa ní ilé ẹ̀kọ́ yẹn pé tí ìyàwó ẹ̀ máa múnú bí ẹ dáadáa lẹ́sẹ̀kẹsẹ̀ ní mọ́mẹ́ǹtì yẹn, tó má bàa ṣe àwọn nǹkan tí kò yẹ kó ṣe, ó láǹfààní láti kúrò ní inú ilé. Bí o lè lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ni o, ó lè da inú dùn, àbí kó lọ ṣáà lọ jìnnà débi pé ìbínú yẹn á lè wáyé lára ẹ̀ tó máa padà wá. Kò ṣe pé tó bá ti ń pé inú ti ń bí ẹ, inú ń bí ẹ pé tó bá jókòó síbẹ̀, inú máa bí ẹ lọ, á máa bí ẹ lọ. Ó ní àǹfààní láti kúrò ní inú ilé, bọ́ sí ìta, ṣeré lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tẹ́ pé wọ́n lè jẹ́ kí inú ẹ̀ dùn, wọ́n lè bá ẹ sọ̀rọ̀, inú á lè rọ̀. Nísìnyí ó ti jó ilé, níbo ló fẹ́ máa gbé báyìí?
Ìbéèrè lára tọ́ ọ̀dà ká máa sẹ́nu ló ń bi tá a bá dé yìí nítorí ààyè òfẹ́. Wọ́n ní wọ́n ti kọ́ lè yín bí òjú méjì lọ tó bá ti bẹran jẹ mi bó tán. Ìpín ìpéjú sì làlá fìlà. Wọ́n ní kò sí bá a ṣe mọ̀ dé mọ̀ gẹ̀tò. Ìpín ìpéjú làlá fìlà, bí fìlà bá kọjá ìpín ìpéjú á di bàbá sí òsì nǹkan. Ẹwọ́rú fìlà tí Sanni Sodiq dé, bó bá kọjá ìpín ìpéjú ẹ̀ tó bá ti ń bọ́ síbi ojú, ẹ̀yin ò mọ̀ sọ pé ẹ dákun, Sanni Sodiq, ṣé ò ṣe wú?
Lágbájá nù.
Bó sì jẹ́ gèlè náà kò gbọ́dọ̀ kọjá pé ọ̀dà ẹ̀jẹ̀ àmọ́ sẹ́nu ló bí dábàá dé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Àmọ́ rírì yín lóòrèkóòrè bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa o, tẹ́ ẹ sì ń dúró tì wá, tẹ́ ẹ sì ń wò wá, nítorí pé Ẹ̀yin lè yan wá, àwa lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹ̀yin ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè mi pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń kọ́, àlàáfíà ni mo wá o. Èmi tó rèé lóní jìgàn jìgàn tó dúró kakaraka. Ẹ wò ó, ẹ ní sọnù kẹ tó sọnù, ẹ sì ní fàkàrà kan jẹ̀kọ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta léyìn o. Lọ́ọ̀dẹ kó wá wàrà wàrà òjò òbùkún lọ́ọ̀dẹ kó wá. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ó tún dìgbà kan náà káfíńrẹ́ pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
À ń dúpẹ́, à ń dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbẹ̀yìn tí ẹ jókòó láti wo ètò yìí fún tòní. Kò ní jù báyìí lọ, kí báyìí òun lọ́bẹ̀ oge. Ẹ má máa gbàgbé nǹkan láti tẹ máa tẹ̀lé wa lórí gbogbo àwọn ìkànnì wa, ìyẹn ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé láti tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn, ẹ tẹ̀ sílẹ̀, ẹ pè wá torí ìpolówó ọjà. Òun báyìí ní àgúnmu òun títí di ọ̀la táàtún máa fi ire pàdé. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.